Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hello.
Hello? Hello, ṣé láti sílẹ̀ nìyẹn?
Yeah, ẹ sọ̀rọ̀.
Ẹ wà lórí program àbí?
Yes.
All right. Mo fẹ́ kẹ́ wo bigger picture nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ẹ̀gbọ́n mi. Ìgbà tí boy yẹn kú, ẹ notice pé wọ́n lọ gbé picture boy yẹn sí Times Square. Ìgbà tó ń gbé picture yẹn sí Times Square yẹn, kí ni mo mẹ́ purpose nǹkan tó ṣe gbé sí Times Square? Ìtorí kán lè fi pa owó ni. Ibi táwọn people yìí lọ, ibi owó yẹn gangan ni wọ́n ń lọ. Ẹ bá notice bàbá yẹn gan lẹ́nu ijọ́ mẹ́ta yìí, kò lè really sọ̀rọ̀, kò free, because wọ́n ti tọwọ́ ẹ̀ bọ oríṣiríṣi pẹ̀lú gbogbo àwọn tó kó tira, gbogbo àwọn tó náà ń support tí kò ní gbogbo wọn ń lò. Wọ́n mọ̀ọ́mọ̀ ní an elite TV, wọ́n máa ń ṣe lamẹ́ríkà dáadáa. Producer àti artist, wọ́n máa ń lò fi gba owó jáde ni. Wọ́n bá ṣe.
Ah, kìíní ẹ Prince, ó yẹ sọ̀rọ̀.
Yeah, ọ̀rọ̀ tèmi ò tẹ̀ pọ̀ much mọ́ because ṣe rí àwọn nǹkan méjì péré mo fẹ́ point out níbẹ̀ ni pé ṣe rí Múyìwá, number one ni pé òun nìkan ni bàbá yẹn múlẹ̀ as bíi family ẹ̀. Ó ṣòro fún bàbá yẹn láti lè tẹ́ bá ní pé kàn lè mind tèmi nìyẹn o, because ta ni bàbá yẹn wá fẹ́ trust mọ́ tó fẹ́ lọ mú mọ́ra nígbà tá a bá ní kán lé Múyìwá tó dẹ̀ sọ pé family òun ni? Tó bá jẹ́rú èmi náà báyẹn náà, mi ò lè lẹ́ni yẹn. Wọ́n kàn máa caution ẹ̀ ni, wọ́n máa bá wí ni. The only thing, ibi tẹ́mi ti kọ́kọ́ gbà tí Bukky Jesse ti kọ́kọ́ jáde lákọ̀ọ́kọ́ tó against Odumosu yẹn, èmi gan against ẹ̀ pátápátá. London lèmi náà wà. How will you call a lawyer in London to come and represent you in Nigeria, and at the end of the day you assign the case to a baby lawyer? Murder charge. Àpò wa gbé case yẹn lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ kọ́ máa ṣe ní Nàìjíríà, ìwọ wà ń bí. Nígbà tí case yẹn dẹ̀ tó wá di pé ó lọ sí DNA pé kán jáde, ìwọ ẹ̀yin òun bá Odùmọ̀ṣù náà kọ lẹ́tà gòkè, wọ́n fẹ́ gbé òun lọ sí DNA court, family court. Wọ́n dẹ̀ tó dé family court, you lawyer tó sue èèyàn sí court ló tún suggest fún magistrate kẹ́ ẹ lọ ṣe Kẹ́ ẹ lọ bára yín sọ̀rọ̀ as a family nílé.
Amicably.
Who does that? Ìwọ ló ń gbà, ìwọ ló ń gbé. So definitely, tí èèyàn bá wo dáadáa, máa no compromise nìyẹn. Number two, ẹ tún wo lẹ́nu yìí tí wọ́n ní wọ́n pe bàbá yẹn, bàbá ò gbé aago. Kì í ṣe bàbá pé kò dáríjì ẹ nìyẹn. Bàbá wò pé kí ló ń fẹ́ máa bá sọ ni, èmi náà lè ṣe bẹ́ẹ̀, pé kí ló fẹ́ máa bá sọ ẹni tó yẹ pé family ẹ̀ ló pa mí lọ́mọ. Now ó wá pè wọ lọ́ọ̀yà. Báwo gan ni Kàrímọ́ ṣe get number Òdùmọ̀ṣù? Àwọn ìyá yẹn ló fún wọn. Ó pe Òdùmọ̀ṣù, Òdùmọ̀ṣù ṣẹ̀ṣẹ̀ wá pé bàbá pé, ah, kí ló dé tẹ̀ ẹ̀ gbé kọ́ọ̀lẹ̀? Iṣẹ́ tiẹ̀ òun rán bàbá wáì tí wọ́n fi gbà as a solicitor. Ìwọ ló yẹ kó bá Kàrímọ́ sọ̀rọ̀ pé whatever you have in your hand, give it to us. Ẹ ní ìdí pé kó lọ bá bàbá. Bàbá ò kì í ṣe lọ́ọ̀yà. Bàbá ti gbà yín, ó ti sanwó fún yín. Ẹ̀yin lẹ máa help bàbá yẹn láti lè seek for justice. Ẹ tún wá gbé bàbá yẹn sí under the bus. Ẹ fẹ́ káwọn èèyàn tó máa bully bàbá yẹn, iṣẹ́ tó gbowó fún. Now, nípa wọn gbowó, wọn gbowó lórí ọ̀rọ̀ tí Bukky dé, tẹ́ bá follow ẹ̀ dáadáa, tí ìgbà tí èèyàn bá mọ nǹkan tó bá gbé jáde, ẹ má máa jẹ́ ká castigate ẹ̀ nìyẹn pé ó ṣe jẹ́ sí Ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ síta. Ìgbà tó rí nìyẹn. Ó lè fún wọn lọ́sẹ̀ mi, ó lè fún wọn lóṣù 2, 3 kó máa fi study wọn. Tó bá dẹ̀ rí pé nǹkan tó ń ṣe yìí, ah, no, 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 kò yẹ bẹ́ẹ̀. Tó bá bọ́ta, tó bá sọ̀rọ̀, no, ẹ má jẹ́ ká bẹ́ẹ̀ nìyẹn wí. Tí ò bá sọ̀rọ̀ ńkọ́? Now, ó wọ́n sọ fún wa wípé 150,000, agbọ́ dáadáa ń bẹ̀ yẹn pé ni wọ́n fi báwọn sọ láti lẹ̀ wọ́n máa gbà. Ó lóun tó advice sọ pé 150,000 yìí ńkọ́, kí ló dé tẹ̀ ẹ̀ jẹ́ ká máa tọ́jú ẹ̀ pamọ́ níṣẹ́ tá a tún máa waste owó yìí nígbà tá a ti gba SAN Shittu? And ibi tí SAN bá wà, àwọn baby lawyer yóò lè sọ̀rọ̀ ńbẹ̀ torí pọ́pọ̀ wà ní coroner inquest ni wọ́n kàn ṣe ń jókòó sórí table ńbẹ̀ yẹn. Tó bá dá ikọ̀ tí wọ́n ò lè sọ nǹkan kan, wọn ò tẹ̀lé fún wọn ní audience. Kánísítẹ̀ gba SAN ni, tó bá dé high court, magistrate kan máa, adájọ́ kan máa fojú máa nà wọ́n pa mórí ìjókòó ni.
All right.
Pé kí ni àwọn ilé àwọn baby lawyer tó ń ṣe gba certificate lánàá, kí ló fẹ́ bá wọn sọ?
All right, ẹ ṣé gan.
Now, nígbà tó dẹ̀ ti gba ti bọ̀bọ́ yẹn, tó ti gba ti Shittu yẹn, ó yẹ kí wọ́n fi kán hand over power of attorney lé Shittu lọ́wọ́ ni. Anything tí wọ́n fẹ́ ṣe, wọ́n á gbé lé Shittu lọ́wọ́, being the SAN, láti control iṣẹ́ yẹn ni, so that ẹ tí bá fẹ́ bá anybody wí, Shittu ní gbogbo kéèkì ní yẹn máa lọ bá.
All right.
Kò ní jẹ́ pé ìdajì máa lọ máa bá Odùmọ̀ṣù, ìdajì máa lọ máa bá Shittu.
Bá Odùmọ̀ṣù. All right.
So nǹkan tẹ̀mí rí ní gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn.
All right.
So ẹ jẹ́ ká máa wo bó gbogbo ẹ̀ ṣe ń lọ.
All right, ẹ ṣé gan, ẹ ṣé gan, Prince.
Hello, bọ̀dá Láti, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ sì sọ̀rọ̀.
Ẹ kú àtúntò sà, olórí ẹbí gidi ní lóòótọ́.
All right.
Mo fẹ́ buttress sí nǹkan tí Prince sọ yẹn. Bọ̀dá Láti, ẹ níṣẹ́ díẹ̀ láti ṣe pẹ̀lú bàbá. Torí mo rí pé ẹ fà sẹ́yìn, ẹ kì í fẹ́ dá sí anything. But ẹ ní láti bá bàbá yìí sọ̀rọ̀ kó má máa sọ wí níta gbangba wípé lọ́ọ̀yà kan ló ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nǹkan tó bá fẹ́ ni lọ́ọ̀yà máa bẹ́ẹ̀ fẹ́. Ìwọ ni ó ti gba SAN tí yín ní pé kẹ́ hand over fún SAN. Bọ́dà Láti, London làwa wà. DJC tó jẹ́ Nàìjíríà ló máa gba Nàìjíríà sí lọ́ọ̀yà ní London bí, torí olè ni wọ́n. Tó bá fẹ́ bẹ́ẹ̀ kó ti fún wọn lówó tẹ́lẹ̀, kó fẹ́ bẹ́ẹ̀ kọ́ lẹ́tà gan, wọ́n á tún ní òmówó wá. Odumosu has nothing to offer.
All right.
Sábà bẹ̀ tí ń tú àṣírí ẹ̀ síta, bọ̀dà Láti, ẹ̀yin gan, torí mo rí pé mo like yín, ẹ máa ń fẹ́ wà neutral, ẹ fẹ́ dá sí anything. Then bọ̀dà Láti, ẹ ṣọ́ra fáwọn màmá kan o.
Ẹ ṣáà bá ẹ ti ń sọ̀rọ̀ lẹ́jà yanjú tó wà wájú ẹ fa àwọn màmá kan sílẹ̀, mi ò ráyè màmá kan lóye yín.
Torí tó bá wá sọ̀dọ̀ yín, ọ̀tọ̀ nìkan tó máa ń sọ, tó bá ń lọ kiri, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń sọ. Ẹ má sún mọ́ anybody, ẹ dúró bẹ́ẹ̀ dúró, bọ̀dá mi.
Of course.
Ẹ dá wà, ẹ mọ anything mọ́, ẹ wà neutral.
Ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Hello. Jẹ́ n pè expander padà. Expander, ẹ gbàgbọ́. Ta leléyìí?
Hello, hello, Dr. Latisne.
Expander.
Yeah, ẹ ṣé gan. Yeah, mo appreciate ẹ pẹ̀lú padà, ẹ ṣé gan. Ṣé rí, like I said lẹ́ẹ̀kan pé ká máa gbọ́ ọ̀tún, ká máa gbọ́ òsì pẹ̀lú nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀, nǹkan tó máa jẹ́ ká lè balance judgement wa nìyẹn. Ní orí platform Yèyé Kúdí, nígbà tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀, there's one woman, ẹ máa mọ màmá yẹn tán pé wọ́n ní One with God. Màmá yẹn ló sọ pé òun pe Òdùmọ̀ṣù, pé òun wà lórí, òun gbọ́ program Kàrímọ́ pé wọ́n pe bàbá, bàbá ò padà gbé aago. Kàrímọ́ kọ́ ló pe Òdùmọ̀ṣù. Màmá yẹn wá ní òun wá pe Òdùmọ̀ṣù pé kó Òdùmọ̀ṣù sọ fún bàbá pé wọn ò mọ ohun tẹ́ni yìí fẹ́ sọ, pé kí wọ́n gbé aago Kàrímọ́, pé kí wọ́n ní kí bàbá gbé aago Kàrímọ́. So màmá One with God yẹn tó sọ o, nítorí kálukú bá sọ lèmi máa sọ, tó sọ lórí ṣó Yèyé Kúdí pé òun lòun pe Òdùmọ̀ṣù pé kó Òdùmọ̀ṣù sọ fún bàbá kan gbé aago Kàrímọ́, not Kàrímọ́ ló pe Òdùmọ̀ṣù. That is one. Ṣẹ́rí ní ìsinyìí la máa padà sẹ́yìn. Kí ni nǹkan tó ní kálukú ti sọ? Kí ni nǹkan tó ní kálukú ti ṣe? Tá a bá wò gbà tí Bukky sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́, tó sọ̀rọ̀ sí bàbá, ó make àwọn statement kan lórí ọ̀rọ̀ Mr. Muyiwa. Àfi tá a bá máa fẹ́ máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ nìkan ló kù. Tá a bá lọ wo gbogbo ọ̀rọ̀ yẹn pẹ̀lú gbogbo nǹkan tí Mr. Muyiwa ti ń ṣe, Ṣẹ́rí, everybody kàn pariwo Òdùmọ̀ṣù ní Òdùmọ̀ṣù kan o. Tẹ bá rántí lórí platform yìí, Dr. Laisne, mo ti sọ́ńdọ̀ yẹn pé Mr. Muyiwa yìí, ohun tó ń bá sọ fún legal team pé kó ṣe ni legal team máa ṣe. Legal team kàn máa advice wọn ni. Tó bá dẹ̀ sọ pé no, legal team ò ní ṣe. So Òdùmọ̀ṣù, Òdùmọ̀ṣù tẹ everybody ń pariwo yìí, ṣé òun ní signatory account ni àbóun ló gbowó l'account? Ta ló ń sanwó fún? Why tí Mr. Muyiwa jẹ́ kí Òdùmọ̀ṣù kó jẹ́ head of the legal team lórí Sanshitu? Ó wí pé látijọ́ náà Sanshitu, gbogbo owó tó ń sọ fún bàbá yẹn kàn sí fọwọ́ lẹ́rọ́, ó ń wò ní wọn ò ṣe nǹkan kan. Even according to Bukky, wọn ní wọn ò ṣe nǹkan kan. So iṣẹ́ wo ni wọ́n ń ṣe lábẹ́lẹ̀ látijọ́ yìí tó fi pè Mr. Muyiwa? Everybody kàn pariwo Òdùmọ̀ṣù, à ń sọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni Muyiwa gangan, òun gangan, according to Bukky, ó ní another, kí ló pè náà, another kí ló kọ TV ọ̀rẹ́ yìí yẹn?
Agenda. Ọ̀rẹ́ mi o.
Bọ̀bọ̀ AIT àbí kí ni bọ̀bọ̀ TV Larry?
Oh, African Television.
Ẹ̀hẹ́n. Fún ara Bukky ló ní another version of African Television, òun ni Mr. Muyiwa. Ṣé wàá ń jọra wọn àbí kò jọra wọn? Ẹ jẹ́ ká fòdùmọ̀túnlẹ̀. Ẹni tó wà ń di àìkú yẹn gangan, òun ni Mr. Muyiwa, not Òdùmọ̀ṣù.
All right.
Ohun tó bá ní kó Òdùmọ̀ṣù pé ló máa ṣe.
All right.
Tó Mr. Muyiwa gangan, òun ló wà ń di gbogbo nǹkan yìí.
All right. Hello.
Hello sir, bọ́dá Láti.
Ma.
Mo fẹ́ buttress nǹkan tí Prince sọ, daddy Prince yẹn sọ, ọ́ ní who does that? Mr. Muyiwa does that. Ṣé tó ń gbogbo nǹkan tí Mr. Muyiwa ti ń preach látijọ́ yìí bọ̀ látọ̀rù bọ̀, òun ní òbí mọ́sùn sọ síta pé kó fi ogun òkèlè tó láti lé. Ṣé mo tó di bó ṣe handle issue Mama Mohbad láti lè wá àti ọ̀rọ̀ Wùmí, ẹ family làwọn, family làwọn, family làwọn. Àmọ́ nígbà bàbá láti ọmọ ní láti question our people yìí. How many signatories ló wà nínú account yẹn? Ṣé wọ́n yóò kọ́ pariwo public funds, public funds, which is public funds, when only family member nìkan ló ní signatory? Who are the other public tó jẹ́ signatory fún account? Because mo wà surprised pé mo ní láti ò jẹ́ signatory fún account yìí. Nǹkan tó jẹ́ kó lè mú gbogbo yẹn tó ṣe oúnjẹ mọ̀kùmọ̀kù, tó sọ fún Bukky Jesse pé wọ́n fi 25 million àbí 30 million fi lọ ṣe autopsy l'Amẹ́ríkà. Ìwọ náà sọ̀rọ̀ yẹn tó gan ẹnu ẹ̀ka kò ní pé à ó pọ̀ létí, báwo ló ṣe máa fi 25 l 25 litre ẹlẹ́fi lọ ṣe autopsy àti kẹrẹ̀dà àti wherever ní Amẹ́ríkà. Àwọn people yìí, ṣé àwọn other party tó ń pariwo pé kọ́ question àwọn people yìí, wọ́n ò jẹ̀bi, wọ́n ti ń jèrè ọ̀rọ̀ lára wa. Gbogbo àwọn ayélujára àǹkó, wọ́n ti ń jèrè ọ̀rọ̀ lára wa sí.
All right. Ẹ onílé, onílé, onílé. Oya, after God protect, God is good. God is king. Kí Deborah sọ̀rọ̀ kó díẹ̀ bá bẹ̀rẹ̀ látòkè, mò ń bọ̀, jẹ́ sáré lọ mọ́mọ́ mi.
All right, sir.
Yeah, I will right back. God is king.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ everybody, ẹ káàsán, ẹ káàárọ̀.
No violence o, no violence o.
Yorùbá lè ṣe ìwà.
No, ẹ̀yin kọ́ mo ń bá wí, mo ń sọ fún onílé ni mo ń bá wí.
Oh, okay. Yeah. First of all, Mr. Prince, ẹ ṣé gan sir, ẹ kú làákàyè, ẹ dẹ̀ kú wisdom. Mo really appreciate bẹ́ẹ̀ ṣe gbọ́ ọ̀rọ̀ kalẹ̀. Àti this aunty mi tẹ mi ìrorúkọ náà pọ̀ ti lọ. Bukky ń jà because ó fẹ́ protect reputation àtorúkọ ẹ̀. Òun ló gbórúkọ ẹ̀ kalẹ̀ pé kọ́ trust òun, pé wọ́n lè bá nǹkan orúkọ òun lórí ọ̀rọ̀ GoFundMe yẹn. Torí ẹ̀ ló ṣe dàbí pé ìgbà tó gbọ́ ni ó jáde tán nínú bí and all that. So àwọn ṣé mọ̀, a ní àbòsí àwa èèyàn dúdú. Àwọn tí ò gba títí ẹ̀, wọ́n sọ ó ti mọ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀, ó wá ń gbé pamọ́. Bukky ò ń gbé nǹkan pamọ́, ó tó bá mọ̀, ó máa sọ síta. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then òyìnbó yẹn, ó dàbí pé, if I'm right o, allegedly mo fẹ́ sọ, because kọ́nà pé bí a pé èèyàn kọ́ lọ, òun ní ó yá wọn ní owó nígbà yẹn.
Lóye dàbí pé wọ́n wá fi gbogbo receipt wọn pé òkè bówó ṣe máa lọ lélẹ̀, pé in case o pé tó bá ti
You are right. Ó get it. Ó get.
Lift kìíní yẹn kúrò ní orí GoFundMe yẹn, wọ́n máa dán owó ẹ̀ padà fún ló ṣe mọ receipt bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. Kò yé yín, because òun ló gbé owó lẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ sọ níbẹ̀ yẹn for now nìyẹn. So Bukky ní right láti bínú, mi ò dẹ̀ lè blame. Àbúrò láti ẹ̀yin àti Bukky five and six nìyẹn, mo bá àbúrò yín ni, kò lè sí ìjà láìláì. Ó lọ fún yín, ẹ má yẹ kí anybody kó sí láàrin ẹjọ́.
Ah, no. Àwọn ìjà. No, àjà, mi ò lè bá Bukky jà láéláé.
Tẹ̀gbọ́n tàbúrò ni Láti àti Bukky, wọ́n lè jà.
Rárá, Láéláé.
Ó ti bẹ̀, ó ti ní kó má bínú. Ó dẹ̀ ti ó post ẹ̀, so ẹ gbàgbé, ọkùnrin ni ẹ.
Ó máa ń tètè admit, ó máa ń admit. Lèmi gan ṣe love ẹ̀. Ó máa ń kò ń fẹ́ tó bá jẹ̀bi, ó máa ń tètè gbà pé òun jẹ̀bi.
Post tó ti fi bẹ̀ ẹ́, so kò gbàgbé ẹ̀.
Ṣe nǹkan lẹ́mu tẹ̀ láìkí tẹ́rí tó bá rẹ̀ ní pé sákìyèsí tán bá ní Bukky ó jẹ̀bi nǹkan tó ṣe yìí, ó máa ń reason, ó dẹ̀ máa ń listen to correction. Nǹkan tẹ́mi ṣe like ẹ̀ nìyẹn. Ó dẹ̀ máa adjust, kò dẹ̀ nǹkan tó ń ṣe ń gbà mí gan, ó lójú ẹlòmíì tó lè ṣe. Èmi gan lè má lè ṣe ń gbà mí pé kí n bọ́ta, kí n ti búyàn, kí n tó wá apologize. So ẹ ṣé gan, thank you very much.
All right, sir.
Deborah, Deborah, are you there? Oya, mọ̀mí TB Kenny. TB Kenny.
Mr. Lati.
Ma.
Ẹ káàárọ̀. Màá kọ́kọ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Lọ́ọ̀yà tó bá jẹ́ pé gbà yẹn kò sí hanky panky ni mú ìwà àtijẹ́ kó lọ. Lọ́ọ̀yà tó lọ wo body tó jáde wá sọ wípé kò sí kankan lára client òun.
Onílé.
Ó ti breach contract level yẹn. Confidentiality, privacy tó wà láàrin òun àti bàbá, ó ti breach ẹ̀ gbà yẹn. Ìgbà yẹn ni gbogbo wa ti ń sọ pé ẹ jẹ́ kí lọ́ọ̀yà yìí máa lọ, kágbégbà yẹn lọ́jọ́ kó lọ ni. Wọ́n ní very good stand láti lè lọ. Ó lọ wo body client ẹ̀, ó bọ́ sórí afẹ́fẹ́, òun sọ káàkiri to the extent ni pé àwọn team Wùnmí wọ́n sanwó fún newspaper àtàwọn blogger káàkiri láti máa sọ pé ṣèbí lọ́ọ̀yà bàbá Mohbad ní kò sí kankan lára Mohbad. Wọ́n sọ lọ́ọ̀yà yẹn subject bàbá Mohbad sí gbogbo ridicule ayé yìí. Wọ́n ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ dọ́là. Ṣé rí ibi tí màá sọ ọkọ̀ fún yín, Bukky ṣẹ́nu kò ní. Ṣé mọ̀bà tí ọmọ Sanshitu lọ sí court tó béèrè pé kí ni condition tó fi fẹ́ gbé tó ní Sanshitu ò lè lọ, tó fi fẹ́ gbà wọ̀nyàn wá? Ṣé mo pọ́ ọmọ Òdùmọ̀ṣù òun náà lọ sí kóòtù yẹn, ó ní document yẹn lọ́wọ́ nígbà tó ní kí ọmọ Sanshitu kó defend why tó ṣe máa káwọn yòókù yẹn wá. Ṣé mo pé kò fún ní kinní yẹn? Òun ní ọmọ Ṣítù yẹn ò ṣe mọ ohun tó máa sọ́njọ́ yẹn. Ṣe rí pé wọn ṣiṣẹ́ pé Òdùmọ̀ṣù ó fẹ́ máa jẹ́? Ṣé kí gbogbo tó ń subject Ṣítù sílẹ̀ nìyí, Òdùmọ̀ṣù wà nínú wọn? Báwo lè ṣe máa sọ pé yìí lọ́ọ̀yà bàbá Mohbad méjì, ó dẹ̀ ní more information tí lọ́ọ̀yà àkọ́kọ́ ti kó fún ẹ, tó yẹ kí gbogbo ẹ̀kọ́ lẹ release fún Ṣítù? Ọmọ Ṣítù dẹ̀ wá lọ sí kóòtù ńjọ́ yẹn nígbà tó petition pé kọ́kọ́ gbogbo yẹn wá. Mr. Latise, láàrin ìmọ̀ àti níta jọ ń ṣiṣẹ́ fún client kan náà, ṣé mi ní fún yín nìkan tèmi ní lọ́wọ́ nígbà tó bá ní kẹ́lẹ́dẹ́ kẹ́ defend why tó ṣe fẹ́ kó yàn wá? Ńṣe ló ṣe bí ipò òun mọ̀ nígbà tó ṣe dá case yẹn nígbà yẹn pé gbogbo àwọn tó ní kọ́kọ́ wọn wá, àwọn ò ní jẹ́ kọ́kọ́ wọn wá because wọn ò ní mọ evidence láti sọ pé kọ́kọ́ wọn wá. Nǹkan tó ṣe reject ilé Mohbad kọ́ máa lọ wò nìyẹn. Iṣẹ́ Òdùmọ̀ṣù wà ń bẹ̀. Òun ṣe bàbá Mohbad, òun gbà. Ṣé Mr. Muyiwa máa náwọn mọ gbogbo ilé ni?